Àdánù tí kò mọ níwọ̀n ní iná mọ̀rara tó wáyé ní nǹkan bíi aago 2 òru ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù yìí mú bá àwọn oníṣòwò àtàwọn oníṣẹ́ ọwọ́, àwọn tó ń ṣe káràkátà lábẹ́ bíríìjì Àpọ́ngbọ̀n lérékùṣù Èkó. Níbi tí iná náà lágbára dé, ó fa apá kan kọnkéré bíríìjì náà ya. Òbítíbitì ọjà tẹnu ń jẹ bíi fúláwà, bọ́tà, iyọ̀, ṣúgà, bisikíìtì, ọṣẹ, oríṣiríṣiì kẹ́míkà àtàwọn nǹkan mí-ín ló ṣègbè. Ìjọba ìpínlẹ̀ Èkó ti pàṣẹ pé káwọn ọlọ́jà abẹ́ bíríìjì náà kúrò níbẹ̀ láàrin ọjọ́ 2 péré. Olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Èkó lórí ètò agbègbè olókoòwò lẹ́kọ̀ọ́, Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Oyèrìndé ló gbẹnusọ fún gómìnà lásìkò àbẹ̀wò rẹ̀ lọ́jọ́ náà. Ikọ̀ tẹlifíṣàn Aláròye lọ síbi ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ Friday ọjọ́ 25 oṣù yìí. A rí ọṣẹ́ burúkú tí iná náà ṣe, àwọn dúkìá tó ṣègbè, a sì bá àwọn ìyá ọjà, àwọn olókoòwò tí wọ́n fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà àtàwọn aládùúgbò sọ̀rọ̀. Èyí lọ̀rọ̀ tí wọ́n sọ.
Wọ́n pè wá ní àárọ̀ Wednesday bí around 4 pé iná ń jó. A dẹ̀ dìde lójú ẹsẹ̀, a débí ń dàjí yẹn, a rí bí iná yẹn ṣe ń kẹ̀. Àmọ́ to make the matter short ni pé ọjà wa wọn tó ń jẹ́ ń bí bakery material bá wo gbogbo lẹ̀ rí pé oúnjẹ ló kún ní gbogbo ẹ̀. Kò sí welder ń bí, kò sí mechanic ń bí, food stock là ń tà ń bí, anything bakery materials là ń tà ń bí. A dẹ̀ fẹ́ kán ràn wá lọ́wọ́, kán ní mercy fún wa in the sense ni pé gbogbo wa à lọ́kọ, à lọ́kọ. Ọlọ́run àtúbọ̀ ràn án lọ́wọ́. A mọ̀ pé nǹkan tó pọ̀ yóò bà nǹkan jẹ́, ó bà nǹkan jẹ́ gan-an. Àmọ́ gbogbo ẹ̀yọ́ Ọlọ́run, ó bà nǹkan jẹ́. Kán jọ kán ní mercy fún wa. Èyí tó lọ́kọ gan, tọkọ ò tí kú, òun náà ló ń ṣe ìyá, ló ń ṣe bàbá. Tó bá tiẹ̀ máa wá máa monitor wa ń bí àrẹ́dì, kán má lè wà torí kò torí àti wà ń bí sìn going to 40 years tá ti wà ń bí rè.
Ẹ wo àdánù yẹn ò ń ṣe kékeré o. Eléyìí tó bílíọ̀nù ò ń ṣe kékeré o. Ẹlòmíì wà lọ hospital because gbogbo wọn ti já ọjà àwẹ̀. Ẹ mọ̀ pé nǹkan oúnjẹ là ń tà ń bí báyìí, nǹkan oúnjẹ nìkan ni, nǹkan kéèkì, sẹ̀mó, òróró, bọ́tà, nǹkan oúnjẹ là ń tà. So gbogbo nǹkan àwẹ̀ ni gbogbo wọn ti store pé àwẹ̀ ti fẹ́ẹ̀ tó dé. Gbogbo wọn ṣe ìjọjà ńjọ́ Tuesday yẹn ni. Ẹ dẹ̀ mọ̀ pé company gbogbo wọn púpọ̀ ní owó báǹkì ló ń lò. Ẹlòmíì wà lọ hospital báyìí. Time tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, à ń try láti pè wọ́n bọ́, kò sẹ́ni tó gbé fóònù. Ta ló máa ro bí n pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ lóru? Àwọn lọ́ọ̀ níbẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. A máa bẹ̀ wọ́n náà ni. So a máa bẹ̀ federal government náà ní, federal ministry, a máa bẹ̀ wọ́n. A máa bẹ̀ Lagos State government náà ni, a máa bẹ̀ local government náà ni. Kò ń ṣe mímọ̀, kò ń ṣe pé ó dùn máa wà náà nú pé bíríìjì bàjẹ́, gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ pé wọ́n nítorí bíríìjì bá a máa bẹ̀ wọ́n, a máa rọ̀ wọ́n ní ọ̀nà àti jẹ́ wa lélẹ́yìn náà. Gbogbo nǹkan tọ́dẹ̀ náà ń ṣe fún orílẹ̀-èdè bíi pé kó gbowó gbá, kó gbowó àwo tó jẹ́ tìjọba, à ń san gbogbo ẹ̀.
Ó pọ̀ o, ó pọ̀ o, ó pọ̀ o, ó pọ̀. Ẹ̀bẹ̀ ta kan ń bẹ̀bẹ̀ náà ni pé kán fojú àánú wò wá, torí kò síbi tá a fẹ́ lọ. Kán ṣíjú àánú wò wá. Ẹ àní kán má lè wá, kán má lè wá ní gbogbo ẹ̀ ni, kán má lè wá ní gbogbo ẹ̀ ni. A ti mọ̀ pé a ti ṣẹ̀ sófin ìjọba, torí ìjọba ò fẹ́ ná. Àdèlè kò sí ẹni tó ń jẹ́ ń bẹ̀, kò sí ẹni tó ń dá tó ń gbé àkíngbénú ọjà ń bí. Oníkálukú wa ń lọ lé ni. À ń sanwó, à ń san tax, à ń sanwó nǹkan tẹ́nu ń jẹ, à ń sanwó fún local government. Gbogbo kò sówó tá kì í tọ́ máa ní pé ká san tó jẹ́ ìjọba. À ń san tax. Ifo àwọn tax wọ́n ṣẹ̀ wá sáfù wa ní ìwé, à ń san lọ́mà. Kò sí àwa ní under àdẹ̀wà lábẹ́ market association. Kì í ṣe pé bóyá àkàndá dúró abẹ́ ìyàwó Afọláṣadé náà la wà. Kó ṣàṣàánú wa, torí kò síbi tá a fẹ́ lọ. Ṣẹ́ni tí ò ní 200, 500 tó fi ń tajà náà máa ní kó lọ mú ṣọ́ọ̀bù ta lọ wò ó sí 5 million lọ ní àlọ́ mú wá. Èló la ní tá a fi ń ṣiṣẹ́? Èló la ní? Ẹ ṣàánú wa, ìṣíjú àánú wò wá.
Bó ṣe ṣẹlẹ̀, àwọn ò mọ̀. Òru náà ní nǹkan yẹn ó bẹ̀rẹ̀ sí, iná yẹn bẹ̀rẹ̀ sí jó. So ọ̀nà táwa dẹ̀ ń jẹ́ tá à ń gbé ó jìn, á gbé nínú ọjà. Àwọn nǹkan tá a dẹ̀ ń tà kò ń ṣe àwọn nǹkan tó ṣe oúnjẹ là ń tà pẹ̀lú àwọn baking materials. So gbogbo ohun tí a ní ní under bridge, gbogbo store wa pátápátá under bridge yìí náà ni Ọlọ́run ò dẹ̀ kádàrá pé kí á rí nǹkan kan mú jáde nínú ẹ̀.
Gbogbo ẹ̀ ló jóná.
Pẹ̀lú ògo Ọlọ́run. Tán bá lè wo àánú ṣe wá torí ọrọ̀ ajé tó ṣòfò mi báyìí kò ń ṣe kékeré. So àánú tí ìjọba bá lè ṣe fún wa lórí ẹ̀ láti jẹ́ lè jẹ́ pé bóyá wọ́n bá lè ṣàánú wa ká sì máa manage ara wa ń bí báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa kò síbi kankan tá a fẹ́ lọ. Tán bá ní ká lọ báyìí sì, tán bá lé gbogbo wa gbígbà kan wọ́n pa èèyàn ní àpasáyé ni, torí ọ̀nà jẹ wa náà ni àlọ́nà míì tá ti ń jẹ.
Ṣe rí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ á tiẹ̀ abẹ́jọba ni ìrànlọ́wọ́ tán bá lè ṣe, because àwọn dúkìá tó ṣòfò sí báyìí ó pọ̀, ó pọ̀. Èèyàn míì ṣẹ̀ já ọjà, èèyàn míì gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ ló jóná mọ́ ibẹ̀ yẹn. Owó báǹkì, àwọn tó yẹ pé báǹkì náà ń ràn olóhùn náà ń lò tó fi ń ṣe business, gbogbo ẹ̀ pátápátá ló jóná. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ anything tí ìjọba lè ṣe láti ràn wá lọ́wọ́.
Lórí ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó pé wọn ò tètè dé síbi ìjàmbá náà, èyí ni ohun tí alūkkóró wọn bá wa sọ lórí fóònù.
Ohun tó ṣẹlẹ̀ ni pé bá a ṣe sọ nínú àtẹ̀jáde tí a tẹ̀ ni pé aago 3 ó kọjá ìṣẹ́jú 14 òun ni wọ́n pe àwa. Òun la kọ́kọ́ ìpè àkọ́kọ́ tá a kọ́kọ́ gbà nìyí. Lẹ́yìn yẹn la bẹ̀rẹ̀ sí ní pa ọ̀pọ̀lọpọ̀ ìpè. Bá dẹ̀ ṣe gbà, òun náà la gbéra sọ láti wá síbẹ̀. Ó máa ń ṣe wá láǹfààní pé kí wọ́n pè wá ká tètè débẹ̀, so that iṣẹ́ tá a bá máa ṣe ó máa mọ níwọ̀nba ju pé kí wọ́n pè wá ká wá pẹ́ débẹ̀ tó jẹ́ pé epo ata á ti di yànyàn. Nítorí ẹ̀ làwa gan ṣe máa ń fẹ́ tètè dé. Wọ́n dẹ̀ ń sọ pé bóyá wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wa àbọ̀ gbégi dínà wa wẹ́, àwọn náà lọ lè sọ gbogbo àrà tó bá dá. Ṣé tí panápaná bá wá pa iná tí panápaná ò dá, ṣó jẹ́ kó gbowó lọ́wọ́ wọn? Ẹ̀yin náà ni kẹ́ bá wa dá ní ẹjọ́. Àti pé àjọṣepapọ̀ pẹ̀lú tiwa pẹ̀lú wọn kò dánmọ́rán, nítorí gbogbo ìgbà la ti sọ fún wọn pé ohun tó ń ṣe kò tọ́ àti kò yẹ. A máa dẹ̀ ń sọ fún àwọn ọlọ́jà pé ẹ pé panápaná omi ò tó. Ohun tí èèyàn rò lérò nìyẹn. Kò sígbà láyé yìí tí panápaná tó gbómi tó tó wá, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé mọ́tò àkọ́kọ́ àbí kejì tó dé kò paná náà. Ó dìgbà tí iná bá kú kí omi tó tó. Àwọn ò dẹ̀ ní kúrò ńbẹ̀ àfi tí iná bá kú. Kò dẹ̀ sígbà tí a máa lo omi inú mọ́tò wa tá a máa jẹ́ kó tán kí mi tó dé. Ní kése tá a bá ti débẹ̀, tá a ti ń rí i pé omi àti èròjà àti ọmọọṣẹ́ tí a kó wá kò ní tó, ní kése náà láti máa pè fún ìrànwọ́ tí ó dẹ̀ máa ṣe. A dẹ̀ ní bá ṣe ń ṣètò wa tó jẹ́ pé ìrànwọ́ tá a bá pè gan, ó láti dé kí a tó rí i pé omi tá a bá gbé wá àbí irinṣẹ́ tá a bá gbé wá ó rẹ̀ wọ́n.
Aláròye tún lọ káàkiri àwọn bíríìjì míì nípìnlẹ̀ Èkó. Kò fi bẹ́ẹ̀ sáwọn ọlọ́jà lábẹ́ bíríìjì Ọ̀tẹ́dọ́là ní Berger, ṣùgbọ́n nígbà tá a dé abẹ́ bíríìjì Maryland, èyí lọ̀rọ̀ táwọn tó ń tajà níbẹ̀ bá wa sọ.
Láti ìgbà tí aṣíwájú bàbá Bọ́lá Tinubu ti wà lórí oyè gẹ́gẹ́ bí gọ́vnọ̀ Lagos State, ìgbà yẹn ni wọ́n ti ìgbésílẹ̀ ní ọ̀nà yìí tó ti bẹ̀rẹ̀, tí wọ́n sọ pé ó máa gbé wa lọ sí ibòmíì ní àárín àyíká yìí. Ìjọba ti fún wa ní, wọ́n ti sọ fún wa pé wọ́n máa ṣe ètò míì, tá bá tiẹ̀ máa kó ìgbà pé wọ́n máa ṣe ètò míì ní àyíká yìí fún wa, tó jẹ́ pé tá bá ti kúrò lọ́dà bíríjì yìí, ó máa níbi tá a máa lọ.
Gbìyànjú láti bá Ọ̀gbẹ́ni Oyèrìndé Ọlárẹ̀wájú sọ̀rọ̀ àti kọmíṣánná fún àtúntò ìlú àti ètò sọ̀gbẹ́dìgboro nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Idris Salako, ṣùgbọ́n wọn ò gbé aago wọn, wọn ò sì fèsì padà sí àtẹ̀jíṣẹ́ tá a fi ṣọwọ́ sí wọn. Bóyá ìṣẹ̀lẹ̀ yìí máa fòpin sí ewu tó wà nínú ọjà títà àti sísọ abẹ́ bíríìjì di ibùgbé lÉkòó, tàbí ìjọba máa gbé àwọn ìgbésẹ̀ míì láti fojú àánú hàn sáwọn tí wọ́n pàdánù ọjà àti dúkìá wọn, gbogbo aráàlú ló ń retí ohun tó máa ṣẹlẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.